Ẹ dákun, ẹ ṣòro mọ́ níwọ̀n.
Ìgbà wo gan ni mo tó fẹ́ wá rí daddy mi báyìí? Gbogbo ọ̀rẹ́ mi pátápátá ni daddy wọn máa ń gbé wọn wá sí school. Every time dẹ̀ ló máa ń béèrè daddy mi lọ́wọ́ mi. Mom, I'm tired.
Làbákẹ́, ẹ mélòó ló fẹ́ kí n sọ fún ẹ wípé iṣẹ́ ló sọ daddy ẹ̀ nù bí òkun ní country tó wà? Tí kò bá gbàgbé ọmọ onílùú, kò lè wálé.
Bóyá tó bá gbọ́ pé mo fẹ́ ṣe wedding ló máa wálé.
Ah, Làbákẹ́, tó ṣé bí wà tí daddy ẹ̀ ṣe bẹ́ẹ̀ máa ń sọ̀rọ̀ lórí fóònù lẹ́ẹ̀kọ̀ọ̀kan?
Ẹ mummy, ṣé ìyẹn wá dàbí pé kí n máa rí wọn sójú bí mo ṣe rí yín báyìí ni?
It's alright. I understand your feelings. And mo fẹ́ fi dá ẹ lójú wípé kó tó di pé o padà sí school lọ́tẹ̀, daddy ẹ máa wálé.
Mummy, ṣé òótọ́ lọ̀rọ̀ tẹ́ ń sọ yìí?
Ṣé mo parọ́ fún ẹ rí?
I'll be so happy, Mom. I really can't wait to see him.
Don't worry, you'll see your daddy soon. Me too, I can't wait to see him.
Ó ṣókùnkùn
Ọmọ daddy, ìgbà tó o tí rí daddy tó ń ṣe mìdìmìdì báyìí, yọ tó bá rí nǹkan kí ló fẹ́ ṣe?
bí àtùpà omi tá a bá dà sórí ilẹ̀ ló mọ̀ ó.
You be so happy. Ọmọ daddy. So if you are not happy with me,
Alágbára ayé
Mom, I'm happy with you, Mom.
me that I am with you, you are not happy with me, abi?
I'm happy with you.
níwọ̀n, ọgbọ́n ju agbára lọ nílé ayé bí. Àrínimọ́ni
Pé ibi tún ní ọ́fíìsì.
Bíbá yìí ló tutù jù.
Mo ti rò wípé ọ́fíìsì rẹ̀ wọ́n lè máa wọlé lóríṣiríṣi máa disturb. Mo kàn wọ́n pé wá, I have this private place.
Ẹ ti já jù sí.
Èmi ṣé o ò mọ orúkọ tó ń pè mí ń gbòòrò ni?
Kí lorúkọ tó ń pè yín gbòòrò rẹ̀?
Ọ̀jájá.
Ọ̀jájá.
Mo jápa.
Ọ̀nà. Ẹ má wọ̀ lẹ́ni tí mo wá ẹ̀. Gbogbo eré ni mo máa bá yín ṣe.
Are you sure?
Yes, mo kéré wá ní.
O tó bẹ́ẹ̀.
Ẹ̀yin kẹ́ ẹ̀ ní dúró.
O tó bẹ́ẹ̀. This is good. Ah.
Oh my God. No, just take your time.
My dear.
I'm not surprised. So, o were surprised láti rí mi, right? Well, anyway, file ẹ tó drop tó gbàgbé sílé, òun lèmi kàn wò pé as aláàánú pé kí n bẹ́ẹ̀ gbé wá sọ́fíìsì. Ìgbà tí mo dẹ̀ ti dé ọ́fíìsì tí mi ti bẹ́ẹ̀ yẹn, èmi mọ̀ pé second home ẹ lélẹ̀. This is your second office. So I'm not even surprised at all. Àkànbí. Ṣọ́ọ̀fì ṣí ẹ ni? Early in the morning. Seriously? Ṣé ajá ló gbé nǹkan ọmọkùnrin yẹn lọ ni? Ẹ́ gbogbo àwọn ọmọ tí ò tú àwọn ọmọ ẹ, àfi kó ṣáà máa ṣe ṣọlọ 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 káàkiri. Wọ́n ń ṣe ẹ́ tó mọ̀ o, ó ní problem. Mr. Pẹyẹ, wo continue. Ìyàwó sugar daddy, ìgbà tó bá gbé nǹkan tó tí ò kí ń ṣẹrù tiẹ̀, wà buck off. Mi rò pé mo rú èèyàn tí máa yìí jẹ́ ṣá. If you know him very well, wà á face nǹkan tó yẹ kó face ní life ẹ̀. Continue. Tó bá ṣe ń fún ní blow job ní kó anything tó bá lè fún kó ṣe from head to toe. Idiot, stupid man.
Kí ni? Nbolo dà?
Not today again.
Padà sáyé, not today kí ni? Ah, ah. Njọ́ tàbá rí bí níbí wọlé. Padà sáyé jàre.
Chief, ẹ sure?
Ah. Ṣé tó ń sọ yìí?
Ẹ̀rù bà mí o, mi jẹ́ kí wọ́n bá fine girl mi jẹ́ o.
Kí ló ń bẹ lẹ́rù? No, kí ló ń bẹ lẹ́rù? Ṣé pẹ̀lú gbogbo tó sọ yìí? Ṣé bó ti sọ̀rọ̀ ó ti lọ?
No.
Ọ̀gbẹ́ni ìjà padà jàre.
Ẹ ṣe tèmi.
Sir.
Kí ló dé tí mò ń kọjú ìlú mi sí ẹ? Tó ń ṣe bí ìgbà tó gbédé àyàn mi látijọ́ ẹ.
Bóyá àyàn yín ò ní àlùjọ tó kì í tó rinlẹ̀ lọ́wọ́ ni.
Ṣe tèmi, báwo ló ṣe fẹ́ mọ̀? Báwo ló ṣe fẹ́ mọ̀? Ìgbà tó sún mọ́ mi, wò ó, má yẹ kí n pín. Mo lálùjọ tó kì tó rinlẹ̀ dáadáa lọ́wọ́. Ah! Hey! Ọmọ yìí.
Ẹ wò ọ̀gá, èmi kàn bá yín ṣeré ni o, mo kàn ń fi yẹn ṣẹ̀fẹ̀ ni o. Ẹ mọ̀ pé tí bá mi sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀, mo dẹ̀ ti ṣàlàyé fún yín. Àkọ́kọ́ náà, ọ̀gá mi lè jẹ́. Ẹlẹ́ẹ̀kejì, mo ti lẹ́ni tí mò ń fẹ́.
Torí pé kò sí nílé, ìyẹn ò túmọ̀ sí pé kí n máa wá ṣèrànù lẹ́yìn ẹ̀. Mo ti lẹ́ni tí mò ń fẹ́, mo ti lọ́kọ tèmi.
Nǹkan tó ń parọ́ mọ́ látijọ́ yìí náà nìyẹn. Bó dẹ̀ ṣe ń parọ́ yẹn látijọ́ yìí náà, ìgbín ẹnìkan là ń rí, àárí kára wọn.
Ẹ wò ọ̀gá, àwọn people yìí ò ní pẹ́ close, ẹ jẹ́ ká lọ ṣe booking tá a fẹ́ ṣe. Ẹ máa lọ bá wọn.
Ẹ̀jẹ̀ tó wà lára kò dájú, ẹ̀jẹ̀ tó burú ni.
Òkè ńláńlá,
Ìkà ọ̀mẹ̀kọ́, ìkà òkan
òkè wẹ́wẹ́.
Tó bàjẹ́ o, ẹ ṣe bí ẹrú kan.
Ṣé iṣẹ́ ni wọ́n ṣe yẹn? Ṣẹṣẹ́ ló ṣe yẹn? Tó bá igi àgbẹ̀sí ẹ lára sí.
Kò lè dúró níwájú rẹ̀. Ọlọ́run ọ̀gbẹ́ni, ó yá, ó yá, ó yá, jàgbé kínní ẹ ti tóbi tó. Kí ló ṣe ẹ́?
Hello sir.
Mr. Remi, kí ló ṣe ẹ́? Bẹ̀rẹ̀ kó gbé nǹkan tá a máa gbé.
Yes sir, yes sir.
Tó yẹ ká ti gbé látàná.
Deji Akinlabi. Ok.
Eléyìí gangan lókè o.
Ok sir.
Kò gbé dáadáa ní o.
Akinlabi Deji. Ọ̀gá fẹ́ rí ẹ lọ́fíìsì.
Ọ̀gá fẹ́ rí mi lọ́fíìsì. Ọ̀gá ẹ̀ ní jẹ́ kéèyàn parí kan kéèyàn tún máa ṣe mí.
Ìwọ náà tẹ̀lé mi. Bọ́ síwájú. Ìyá nìṣó.
Ó dẹ̀ ṣe bíbí kí n pa ìṣá.
Ta ló fẹ́ pa?
Ìwọ ni.
Ìwọ. Ibi ló máa kú sí.
Ìrankíran ni. Àrínimọ́ni lákìnímọ́ni. Ìran wọn.
I'm happy to see you too, seriously. Ojú ẹ̀ rè.
Ojú wo ni ẹ̀? Báwo ni?
I'm fine, I'm okay, thank God.
Ah, Ọlọ́run ṣe.
Ìwọ rè, ojú ẹ̀ rè.
Ojú ìwọ náà rèé. Ah, Deji, I've missed you.
I've missed you too. Ọmọ mi ńkọ́?
Ah, àlàáfíà ló wà. She can't wait to see you.
Me too, I can't wait to see her.
Ah, ẹ wá sà. I'm fine, sir. Ọ̀gá, ọkọ mi tí mo máa ń sọ̀rọ̀ ẹ̀ fún yín látijọ́ ẹ̀ pé ó travel, òun lélẹ̀, Dèjì, Dèjì, ọ̀gá mi.
Oh, ọ̀gá ẹ̀. Oh. Dèjì lórúkọ mi sir.
Nice meeting you. All right.
Ah, aláyé, ẹ rọra sà.
Ọ̀gá ẹ̀ tí mi ń wò yìí, eléyìí eléyìí tí mo wò yìí.
Oh, ó make sense. Ó ṣe ń sọ̀rọ̀, ó ṣe ń bá mi sọ̀rọ̀ ní. Ó yẹ ká lè mix up pẹ̀lú energy náà.
Yeah, ó máa dà pẹ̀lú energy drink.
Ẹ kí ló máa
Ta ló wà bíbá inú yín?
Bottle water wà okay.
Ah, jẹ́ kí n sáré attend sí.
Ṣe ló dàbí pé mi ò rí sister yìí tẹ́lẹ̀? Ṣé wàá pa?
Ẹ kí ni nǹkan tẹ́ need?
Kí ló feel, ṣé o máa ń ká lo energy tá a sọ yẹn náà?
Yeah, energy drink wà okay.
Sọ̀rọ̀.
But ọmọ ẹ̀lẹ́ o bad o. Pàdé mi ò lè fọmọ iṣẹ́ take away.
Mo bẹ̀rẹ̀, ẹnu ẹ ti yá ju, get out.
Energy drink.
Ẹ energy, energy.
Méjì àbí?
Ẹ méjì náà, àwa méjì la wà mí
Ẹ torí pé méjì náà ni.
Òrékè.
Allahu Akbar! Allahu Akbar!
Ẹ kí ló ṣẹlẹ̀?
Allahu!
Kí ló dé? Kí ló ṣẹlẹ̀?
Allahu!
Kí ló ṣẹlẹ̀?
Ẹ wá, kí ni nǹkan tó ṣẹlẹ̀ níbà yìí?
Ẹ mọ gbọ́ ijó tí náà. Wọ́n láwọn need energy drink. Mo dẹ̀ fẹ́ lọ bá àwọn mu wá. Ó dẹ̀ gbá mi nídìí. Ṣé ó ní ìrànú ló pè mí ni?
Dúró, ẹ dákẹ́ tí mo bá sọ̀rọ̀ jọ. Torí pé ìyàwó kan àfọwọ́pẹ́ lára sí ló ṣe gbá ojú ẹ̀. Lóṣó sì ti.
No, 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 ọ̀gá, rubbish lẹ́sọ̀ yẹn. Ta ló lè?
Àbọ̀ lórí burúkú, ṣé ìbọ̀dẹ̀ tí wàá dẹ̀ jọ? Ṣáà yín fẹ́ bàjẹ́ ni. Kí ló dé dá sí business wa?
Wà láyé, má dá sọ̀rọ̀ tí ò kàn ẹ́ mọ́.
Àlàyé mi, má bínú.
Má dá sọ̀rọ̀ tí ò kàn ẹ́ mọ́ láyé ẹ̀. Ọ̀rọ̀ obìnrin ni ó yẹ kí n gbé ní ńlá fún ni bọ̀ mi ò ní obìnrin ni.
Tọ́ bá bí ẹ̀dá, tọ́ bá bí ẹ̀dá, gbé ńlá yẹn fún mi.
Kò dẹ̀ ní jẹ́ Kò dẹ̀ ní jẹ́ kalẹ̀.
Àwọn fẹ́ gbẹ́ ẹṣẹ́.
Kò dẹ̀ ní jẹ́ kalẹ̀. Èmi ọ̀sẹ̀ àlàyé kò ṣe fẹsẹ̀ ṣé ìlú o lè fẹ́ẹ̀sì mi bó ṣe wà yìí? Ṣé o gbogbo tó wù lọ́rẹ̀ tó bá bá gbogbo tó wù ní èmi.
Kí ló ṣẹlẹ̀? Bùnmi, kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe máníjà? Kí ló ṣe ẹ́?
Ọ̀rẹ́ lọ.
Ṣé mi mo pa?
Ga ọ́, irú problem wo lè báyìí? Why tí mi ò tiẹ̀ ṣe ní sùúrù fáwọn ìránṣẹ́ èṣù yìí? Èmi ni mo tún fi ọwọ́ ara mi rán Dèjì padà sínú ẹ̀wọ̀n. But nǹkan tí mo ṣe wrong now. Ṣé màá kàn máa wò kí customer máa gbá mi nídìí lójú ẹ̀ ni? Ah. Jésù mi.
Mummy, kí ló dé ẹ jẹ oúnjẹ yín ni?
Ẹ mi tí ready ni. Mi tí ready, tí n bá ṣe tán máa jẹ.
Good. Torí oúnjẹ yìí ò gbọdọ̀ waste mọ́. Torí mo ṣì ṣiṣẹ́ náà.
Ó mọ̀ wípé mi náà like kí oúnjẹ máa waste, so máa jẹ, má worry.
Mom, ṣe bẹ́ sọ pé ní daddy máa dé tẹ́lẹ̀ ni?
Yeah, èní ló yẹ kó dé. Àmọ́ mo ṣẹ̀ fẹ́ bá ẹ sọ́nà ni. Wọ́n pè mí. Wọ́n ní pé níbi iṣẹ́ wọn pé wọ́n tún fún wọn ní àwọn assignment kan láti ṣe. So ìyẹn ló tún gba time ẹ̀ tí kò lè fi dé mọ́lé ni. But ó promise pé very soon òun ni òun máa dé. Òun ò ní pẹ́ dé.
Mom, ìgbà wo gan-an ni story yìí fẹ́ change, Mom? Ìgbà wo gan-an ni mo tó fẹ́ rí daddy mi? Is it next week? Next month, Mom? Or next year?
Ẹ Làbákẹ́.
Oh, no, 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 mo ti ń jáde. Mo jẹ́ ká sọ dalẹ́, àríra lálẹ́. All right, o ṣé. Bye later. Dear, mo ti ṣetán o, I mean, kí ló ń ṣẹlẹ̀?
Yes, darling. Oh, not ready, Junior not
Ẹ ó yá, ó yá, ó yá, ó yá, ẹ ń dé mi dúró.
No, a ti ṣetán now. We're almost done.
All right. It's okay. All right. Àti etí kíra lókè. It's okay. Ṣebí o máa gbé Junior dé school àbí? Sórí tó bá ti dé school, make sure wípé o wọ dormitory lójú ẹ̀, gbogbo registration ẹ̀ kó tidy up, má kánjú o. O ò níṣẹ́ mi tó ń ṣe ju iṣẹ́ àwọn ọmọ yìí lọ, má kánjú o.
Wálé ẹ̀ pọ̀. I know what to do, okay?
I know. Just take care of yourself. Eh? Yeah. Okay. Kó pẹ́ kó dúró tí ọmọ ẹbí mo sọ o.
Wẹ́sàn yìí náà wẹ́yìn dodo.
Ẹ̀jẹ̀ tó wà lára kò dájú, ẹ̀jẹ̀ tó burú ni.
Wẹ́sàn yìí náà wẹ́yìn ní dọ̀wẹ́. Ah.
Ìkà ò kọ̀ọ̀kan tó ń dára tó bàjẹ́ o.
Ah.
Ẹ ṣe bí
Ọ̀gá mi, kí ló tún ṣẹlẹ̀?
ló mú mi bẹ̀ ìran wọn, ìrankíran ni. Sinimá kan dédé èyí ò lágbára gan ni. Adéníkẹ́ Fisher ló tún ṣe. Wàsíù Bámidélé ló darí ẹ̀ o.
Ẹ mọ́ o.
Dan Aṣẹ́nuga ló tún pákéjì ẹ̀ o. Dayọ̀ Distinct aláwàdà oníkẹ̀kẹ́ kájọ fi kọ́.
Olówó olówó ṣòro pìrìtẹ́débù. Ọ̀gbọ́n lé mi tẹ̀mí fáfá mi kàmí ṣèlẹ̀kùn fún ọtán jáde tí rí tí wọ́n máa wọlé ọ̀rọ̀ èmi ọmọ ojú.
Ìrankíran ni. Ẹ wá nǹkan fìdílé o. Ìrankíran. Ó wá ṣókùnkùn o. Bí ìdí àtùpà o. Ọpẹ́ ju agbára lọ nílé ayé bí.
Oh, baby.
Mo rò bẹ́ẹ̀ lẹ fẹ́ gbé Junior lọ sí school.
Báwo ṣe máa mo ti tí sí ayé ti gbé lọ.
Wo ló ń ṣe báyìí? Ṣé o ti ready fún mi? Okay, àbíbí. Okay, kò lè pẹ́. Rárá, jẹ́ ká ṣe pàpàpà ni torí èmi náà ṣe fẹ́ jáde. Jẹ́ ká lóbi. Jẹ́ ká lóbi. Sórí. Tani, who is that?
Seriously? Ah, mo máa regret ìjọ tí mo pàdé wọ́n máa yìí. Ṣé wọ́n fi ṣí ẹ ni? What's your problem? Can you just tell me? Eh?
Jẹ́ mo ní nǹkan tí mo fẹ́ sọ.
Kí ló fẹ́ sọ? No, Àkànbí, kí ló fẹ́ sọ? You are a useless man. Ọmọ ọ̀dọ̀, you know, sórí tiẹ̀ yẹn, àbọ̀ wa bá ní. And as for you, No, o ti kú already.
Mo ti kú.
You are a dead meat. Níwọ̀ ọmọ tó jẹ́ wípé èèyàn gidi ni mo pè ẹ́ nígbà tó ń mú ẹ dé bí pẹ̀lú àkísà tó ń rún tó ń ṣe gbogbo ẹ̀ tí mo dẹ̀ wò pé torí tọ́ náà kéèyàn ṣàánú ẹ̀yin lè máa mú oore sùnyàn ṣe. Kọjá síbẹ̀ yẹn rẹ́dà kó lọ kó ẹrù ẹ̀ kó lórí burúkú ni ẹni. Tí ó yá dàgbàsókè bí mo ṣe ń wẹ̀.
Daddy, mummy, ẹ jọ̀ọ́.
Ojú ló ń rojú ṣàánú o. Okay.
Ah. So, àbúlórí burúkú ni ẹni. Mo ní kó go there and pack your things. Olóṣì ọmọ bó ṣe ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ olórí burúkú aṣẹ́wó àwọn ọmọ ọ̀rọ̀ kíran. Àkànbí, Ọlọ́run tí kì bá ṣe pé nǹkan kan mo lè gba etí ẹ̀, máa fọ́ etí ẹ̀, ò ní gbọ́ràn mọ́. Ọlọ́run bá ń gbọ́ wọn ò rúdù sọkọ, but máa ṣe for the first time. What's your problem?
No, má jẹ́ kí èṣù gbé ẹ wọ̀.
Ẹ àbí kí n tiẹ̀ kí n blow orí ẹ̀ off kó parẹ́ máa yé lára. Stupid man.
Àwọn ọmọ wa ń kọ́?
Of course, àwọn máa ṣayé náà. Ṣé bàbá ni wọ ẹni? Useless man. Ìwọ kò sí kú ẹrù ọ̀bọ lórí burúkú yẹn tó ti dẹ́rù ẹ. Ọmọ òfin, ọmọ àlè, àwọn ọ̀rọ̀ kíran.
Ojú ló dẹ̀ ń rojú ṣàánú o. Àánú la ṣe ọmọ yẹn o. Ń bọ̀ ló fẹ́ lé lọ báyìí.
Kẹran má jẹlé, kẹran má jẹ. Mo ní kó kórè burúkú kó ṣí lọ fún mi jọ, kórè burúkú ẹ̀ dànù fún mi jọ, kó ṣí kó ṣí kó gbé burúkú bá gẹ̀ dànù fún mi. Ìwọ lórí burúkú ọmọ yìí, olóṣì, ìyá yìí ẹ̀ máa bàjẹ́ ni, kò ní dá fáwọn tó ní ẹ. Níwọ̀n ọmọ tó dẹnu gọ́tà ni mo ti pick ẹ up. Ó wá wálé mi wá ń bọ́kọ tèmi sùn, ó ní gut. You are very stupid. Oya, out.
Yeye mi, ẹyẹ má bínú. Ṣáyé tó máa ń gbàdúrà ní mọ́ṣáláṣí àmọ́ ń gbàdúrà lé.
Gbé gbogbo àpò lórí burúkú làwọn tó ní ẹni. Mo ní kí n má rí yan bí o tún question mi, kò ní jáde nínú ilé mi, jáde nínú ilé mi. Olóṣì ọmọ onídọ̀tí, ọmọ rádaràdà, ọmọ rédèrèdè, olóṣì ẹ máa wò díẹ̀ gígbọ́n onídìbídì tàlámọ́. Mo gbá eléyìí tó ìwọ eyín ẹ ló fẹ́ fi gé mi jáyé ẹ máa bàjẹ́ ni. Olóṣì ọmọ abẹ́lẹ̀ tó bá tún repeat kan máa bìnú tí bá gba etí ẹ̀ ò ní gbọ́ràn mọ́ tí Jésù máa fi dé. Idiot.
Kọ̀ọ̀kan tó ń dára tó bàjẹ́ o, ẹ ṣe bí ẹrú kan ló mú ní bùgbà ẹrú ìran wọn.
Èrún lowó tó kólẹ̀ yìí. Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ gangan? Ẹ wá táwọn boys ẹ kó síta tí ò bá sójú ẹ̀jẹ̀ lójú wọn. Ẹ kó àwọn tó lójú ẹ̀jẹ̀ síbẹ̀ tó bá lè pawó wọlé. Owó tó ń béèrè ní state ju gbogbo eléyìí lọ náà, kí ló ń ṣẹlẹ̀?
Àbọ̀lọ́rẹ̀, Àbọ̀lọ́rẹ̀, we no go fall. Even if we fall, we no go stumble.
Tá a bá ń ba lọ báyìí, ara padà fọ́ ni.
Bàbá.
Kí gewédú máa wò pa wá.
Bàbá, kò possible, a máa ṣiṣẹ́ kúnṣẹ́ wa, Ọlọ́run, 100.
Owó yẹn náà wọ́ ọ̀tí ẹ, bàbá àgbàlagbà.
Ó kéré.
A máa ṣiṣẹ́, a máa ṣiṣẹ́.
A máa da sọ́wọ́
A máa ṣiṣẹ́ dáadáa, bàbá àgbàlagbà.
Táwọn kan bá wù ọ̀tá fúnra wa, a máa pawó náà. A máa pàjọ eléyìí lọ. Ṣé lè tó nǹkan tá a fi ń ṣe fàájì ni? Ayọ̀ tó máa fẹ́ kó lọ sí state ń bẹ̀, kí ló ṣẹlẹ̀?
Kò tó pín bàbá, a máa ṣiṣẹ́, a máa ṣiṣẹ́ bàbá. A máa hustle ẹ̀.
Ọgùn gbọ́dọ̀ wọ gbòòrò gan, ká kò yé ní. A máa pàjọ eléyìí.
Bàbá, you dey talk, Ọlọ́run, ohun lẹ́ fi sílẹ̀.
Ọmọ yìí lẹ̀, ọmọ tó bá lẹ̀ lọ́ pè lẹ́lẹ̀.
Bàbá o!
Ìjọba àgbàlagbà.
Bàbá o.
Ṣiṣẹ́ ilẹ̀ yẹn wá, wá ṣeré.
Carry now, carry now, carry.
Ìwọ náà gbójú ń bẹ́ẹ̀.
Ìbẹ́lẹ̀ tí mo sọ fún ẹ pé mo ti wà lórí iṣẹ́ yẹn ni. Má fọlá jiyọ̀.
Bàbá ló ń sọ̀rọ̀.
Kò yé mi, mo sọ pé èèyàn lẹ̀. Ó sì kú kankan tó wá sọ yẹn tó wá sọ pé.
Wo kàn débi báyìí sìn, ó rẹ́ja tó tóbi, ó sáré fìwọ̀ gbé. Ṣáwa gan ta wà lódò ṣáàrin jìn ni.
Ẹ̀yin náà lè kọ́ lódò.
Ọmọ ẹlẹ, ọmọ ẹlẹ, màmá yìí ni mò ń pè yín náà. Kí ló dé? Ọ̀gá mi dán gan ló ń fẹ́ rí yín náà. Ẹ̀gùn gan, àwọn fún yín jẹ lọ́yẹ kọjá yẹn náà. Ẹ bá rí ọmọ tó dùn báyìí tó lẹ́yìn tó níwájú, fresh tó skin, ìjọba làgàtà fẹ́ rí ẹ o. Ìdán gangan gangan ọ̀gá tèmi fẹ́ rí ẹ o.
Ṣó o ya wèrè ṣá? Ṣó o gbádùn ṣá?
Ìyẹn èmi.
Kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Ta lọ gẹ́ ẹ̀? Mo rò pé jọjá wèrè papọ̀.
Ìdán gangan oríta mẹ́ta fẹ́ rí wọ̀. Ìwọ́n sọ fún mi pé ṣé mi ya wèrè.
Wo, jẹ́ kó rí ẹ̀ pé o lọ sọ fún ọ̀gá ẹ̀ wèrè yẹn wípé mi ò ń ṣe àwọn ọmọ onídọ̀tí tẹkọ̀ fún ìpẹ́ lè máa wanu sí lára lẹ́gbẹ̀ẹ́ títì.
Ọ̀gá tèmi nìyẹn, dán gangan gangan, idán oríta mẹ́ta ni o.
Kò ní já fún àtijọ́ ẹ̀ papọ̀. Kò ní já fún ẹ̀ méjèèjì papọ̀. The next time tó bá try rubbish pẹ̀lú mi, máa bójú ẹ̀ jẹ́ ni.
Ah, èmi.
Ilé ibo ló wọ̀? Dákun, bọ́tà bọ́tà fún mi, bọ́tà fún mi. Ilé ibo ló wọ̀? Akọ ajá abìnrin òsì lẹ́sẹ̀, èso ló ń tà tó múra báyìí, wàá tó ń bọ̀ nílé, èso lásán ló ń tà. Wo ń tọ́ wọ̀, wo ń tọ́ wọ̀, dákun, kí ló wọ̀ léra wọn báyìí? Sẹ́mi mọ̀ lélẹ́yìí fún ọ báyìí, wò wò náà, wòyàwó lé láì sọ ọmọ gé.
Pé mo ti global nìkan tí mo wọ̀ ṣẹ̀ṣẹ̀ wà bẹ́ẹ̀ ni pé.
Kò mọ̀ yẹ kí yóò máa fọmọ Èkó. Kó bí ẹ ti bẹ̀mí tó pé ń fẹ́ ọmọ lọ́sọ̀gbó tí mo kọjá yèmí tí mo wá fi ọ báyìí lòun wà tó ń wú ìsinmi.
Ṣé ẹ̀ṣẹ̀ wà bẹ́ẹ̀ ni kóbìnrin sọ pé òun fẹ́ wà independent, òun fẹ́ máa ṣiṣẹ́, òun fẹ́ wà hard working? Mo ń hustle, mi disturb yín, ẹ wà capable enough. Mo raṣọ fúnra mi, mo ra bàtà, mo ṣe everything fúnra ẹ, tún complain.
Dákun, dúró bí ọdẹ ń ọ̀rọ̀ aṣọ fúnra rẹ ládùúrú àǹkárá tí ń bẹ nínú ilé. Mọ́mì tó wá kó àwọn léèsì oríṣiríṣi, wọ́n tún kó ránṣẹ́ látòṣogbo pé òfin lóríṣiríṣi stein táwọn ọmọge Èkó yìí tán ná lásìkò yìí, ọkọ̀ ọlọ́ọ̀rán wá wò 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 tó wọ̀. Dákun, ẹ gbà mí, ará àdúgbò, wo tó wọ̀.
Ọkọ mi, mi ò lè wọ àǹkárá àti lace máa kiri ọjà. Aṣọ tí mo wọ̀ yìí náà ló máa fún mi ní freedom láti rìn bí mo ṣe fẹ́ rìn. Mi ò lè wọ àǹkárá àti lace because mi ń ṣe ọmọ oko, mi ń ṣe ọmọ oko.
Ìsìn ní ìwọ ìsàrò oko, mọ́mì ó kọ́ gẹ̀dẹ̀ ránṣẹ́ látòṣogbo, wọn kò sùn ránṣẹ́, àwọn ègbóyin wọn kò ránṣẹ́, ọmọ jẹ́ lọ́mọ sọwọ́ sìnkín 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 òìsàrò. Èmi ò pè mí lára oko ńgbà náà o. Ìsìn tó ti wá ń tajà káàkiri, tó ti ń tọ́jú, tó ń tọ́nu, tó ń kàtí kí ẹ̀yìn ọrùn ẹnu mi ò wá kọ́ ọmọ wàláì kòkò ní gbomi kó gbẹ̀yìn kó tó gba sọ́sọ́ ó kọ́ tá sọmọ nínú ẹni nígbé o. Inú mi ni kò yá gbé.
Silence is the best answer for a fool.
Yóò kọjá òye rẹ. Dákun, padà lẹ́yìn mi, padà lẹ́yìn mi. O rò pé mo bọ́ sí ẹni, o rò pé mo bọ́ sí ẹni. Mọ́tẹ̀ gbọdọ̀ gbọdọ̀ gbọ́wọ́dọ̀, mọ́tẹ̀ gbọdọ̀ gbọdọ̀ gbọ́wọ́dọ̀ lórí mi àti ẹ o. Mọ́tẹ̀ gbọdọ̀ gbọdọ̀ gbọ́wọ́dọ̀ lórí mi olówó mi àti ẹ o. Mọ́tẹ̀ gbọdọ̀ gbọdọ̀ gbọ́wọ́dọ̀ lórí mi àti ẹ o.
Ọ̀rẹ́ mi, barrister, barrister, ọmọ Akíntúndé. Gbà síbẹ̀.
Ọkùnrin ló ń ké sí.
Thank you so much.
Welcome back.
Ó ṣé gan, mo appreciate ẹ gan, gbogbo effort ẹ lórí mi. Thank you. Ìwọ ló tún jẹ́ kí n tún lọ sẹ́wọ̀n lẹ́ẹ̀kejì. Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ àtọpẹ́lọpẹ́ ìyàwó mi. Thank you so much.
Abba, a kì í dúpẹ́ ara ẹni. But what are friends for? Ṣé rí orí tó ń rí yẹn? Ó yíye ní mògùn. Ta iṣẹ́ ló pọ̀. Àìmọye àwọn èèyàn tó wà ní gbàgà tó jẹ́ pé ìyà àìmọwọ́ àìmọ ẹsẹ̀ ló ń jẹ because there's no one to stand up for them. Kò sẹ́ni tó lè dìde sí wọn.
Oh God.
But ṣó wàá yẹ kó rí bẹ́ẹ̀ ṣá? Ṣé bí ìka tó bá ṣẹ̀ ló yẹ kó bá gé? It shouldn't be like that.
Bó ṣe yẹ kó rí nìyẹn. Ṣùgbọ́n tá a bá ti ń kúnlẹ̀ báyìí tá à ń gbàdúrà sọ́lọ́run, ká máa gbàdúrà pé kórí má tako wa ni o.
Ah, Ọlọ́run. Ọlọ́run má jẹ́ kó rí mi tako mi, Ọlọ́run.
Kádàrá mi o, àyànmọ́ mi o, má ṣe yan àkóbá mọ́ sábàbí o, kó tó dé ibi ayọ̀ ẹ. Bí ojú bá kojú, àlà á máa tọ́, ọjọ́ ló ń pẹ́, ìpàdé kì í jìnnà, ọjọ́ ẹ̀san ti pé.
This is your dad.
Oh my God.
Yeah, where's my dad? Where's my dad? I want to see my dad. When is he coming?
I can't believe I finally met your dad.
Bàbá àtọmọ.
Thank you.
Ṣé mo ti free báyìí, Làbákẹ́? Mo ti free lọ́wọ́ ẹ̀, àbí?
Yes, mommy.
Thank God.
Ṣé tèmi? Thank you so much. Ah, no, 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 no. Mi mọ nǹkan tí mi bá ṣe dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Thank you so much.
Kí la wà fúnra wa? Àì dúpẹ́ ara ẹni. Ah, inú mi ti ẹ̀dùn pẹ́yìn méjèèjì ẹ ti finally meet ara yín.
So happy too. That's my baby girl. Thank you.
Eh, ọmọ daddy.
Oh, excuse me.
Mo tiẹ̀ free.
Ah, ṣé kò try ni?
Ah, ó
Eh, ṣé kò try ni?
Ó gbìyànjú, ó try.
Mo ń bọ̀. Excuse me, jẹ́ kí n sáré receive call yìí. Sorry, excuse me. Yeah. Hello?
Do you know what's the meaning of that? What rubbish is that?
Làbákẹ́. Làbákẹ́. Dúró, ṣé gbogbo ìwà pálapàla tó wá wù ní school nìyẹn?
No, Mom. Junior is just being rash.
Ah, no, ṣé kò ní ibi tí wà tí ẹ̀ ti jọ máa ṣeré dé tó fi di pé ó ṣe irú nǹkan tó ṣe yẹn fún ẹ? Ṣé kò níbi tẹ́ ti jọ máa ṣeré dé? So nǹkan tó wá ṣe ní school nìyẹn? Ṣé daddy ẹ tó ṣe meet for the first time, ṣó gbọ́dọ̀ rí irú nǹkan báyìí? Ṣòro ọmọ yẹn kó yá rìn jìnnà sí o, ò gbọ́dọ̀ bá sọ̀rọ̀ mọ́, ṣó tí wọ́n?
Yes, ma'am.
Yeah, okay. Ẹ máa pè é later. Yeah, ó ṣe gan. What's going on here? Kí ló ṣẹlẹ̀?
Oh, nothing. Kò sí nǹkan kan. Everything is fine. A fẹ́ máa unpack náà ni.
Oh, okay. Jẹ́ ká kí n assist yín gbà yẹn.
Junior, irú wo òṣì wo lo wò sí mi lẹ́ẹ̀kan yẹn náà? Right in the presence of my parents. Are you fine?
Even kí àwọn parent ẹ̀ máa wà ń bẹ̀, Junior, it's ridiculous.
But Labake, I was just playing with you now.
Irú erékeré òṣì wo nìyẹn?
Ah ah, Làbákẹ́, ó ṣàṣọ pé lòun bá ẹ ṣe ni.
Lára, ṣé kò tó yẹ kó sọ nìyẹn?
Kí ló expect mi kí n sọ? Ṣé kí ní kó máa jà ní?
Oya, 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 Labake, you've catch me. Ya má bínú.
Ó ṣáà ti ní kó má bínú.
Labake, how far about that handout now? About the handout I asked you.
Handout kọ́, handout ni.
Ẹ̀rẹ̀ èso ẹ̀pánu o. Oyin ládùn ọsàn. Fruit is good for your body. Sweet oranges.
Àǹtí oníèso, ẹ wá o.
Okay, ma. Ẹ ra ma.
Ẹ kọ́ ọ̀rọ̀ ajé o.
Yes, ma. Ẹ kú iṣẹ́. Yes, ma.
Ṣé ní watermelon?
Kí lẹ sọ ń sìn?
Ẹ sọ kalẹ̀, ṣé ní watermelon?
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ náà kí tó sọ̀rọ̀. Ẹ ṣeun gan. Kí lẹ ní ẹ fẹ́ rà?
Watermelon.
Kí lẹ pè?
Watermelon, àǹtí.
Kò ń ṣe watermelon. Ṣe rí nǹkan tẹ́ni ẹ fẹ́ rà yìí, kò ń ṣe watermelon. It's watermelon.
Kí lẹ pè?
Watermelon.
Ẹni pé?
Watermelon. Watermelon.
Watermelon.
Watermelon.
Problem, àǹtí.
Watermelon.
Any problem, àǹtí?
Ah, no, ma.
Ìyẹn lẹ mọ̀ kẹ́ gba school lọ, kẹ́ lọ máa ṣiṣẹ́ teacher.
It's not teacher, it's teacher. Teacher.
Any problem?
Teacher. Ah, mi ní problem now. Ẹ má fi ṣe bínú, mi ní problem. Nǹkan tí mò ń kọ́ yín kò ṣe fún ìní, fún ọjọ́ ọ̀la ni. Ó máa wúlò fẹ́yìn àtàwọn ọmọ yín. It's watermelon.
Ẹ ṣe, Ọlọ́run àwọ̀ yìí ṣe nígbà tí mo ti dé bíbá mi ì tí ì tà ara jẹ nǹkan mi. Kò burú, mi ò bínú, ẹ bá ń kó méjì.
Ẹ ṣé gan ma, ẹ ṣé gan ma, ẹ ṣé. That's ₦200. ₦200.
Mo ti gbọ́.
Ẹ ṣé ma.
Tà o.
Àmín o, ẹ ṣé gan.
Ṣé kí n gbẹ́rù yín?
Ẹ kúkú gbẹ́rù mi o, ẹ gbẹ́rù mi. Ẹ gbẹ́rù mi. Ẹ wo, anytime tó bá fẹ́ ra èso, ẹ máa pè mí. Mo ṣe anywhere, anytime, any situation, màá tà fún yín. Ẹ ṣé ma.
Àǹtí oní watermelon.
Sweet watermelon. Ẹ ṣé gan. Watermelon. Sweet watermelon. Sweet oranges.
Sir, sweet pineapple, sweet watermelon, sweet oranges. Ẹ ra èso ẹ̀pánu o. Oyin ládùn wá sàn.
Ọmọ ọlọ́sàn.
Yes, Daddy.
Ìwọ́dà pẹ̀lẹ́. Ah, ok, ò ń ta ọ̀gẹ̀dẹ̀.
Bẹ́ẹ̀ni, sir.
Ọsàn àbí?
Eh, mo ń ta everything. Sweet oranges, sweet bananas, pineapples, watermelon, gbogbo ẹni mo ń tà, sir.
Ah, ok, good. Ok, wọlé. Èmi náà padà sínú ilé nìsín.
Okay.
Mo fẹ́ ra everything.
Ah, oh, ẹ ṣé sir, ẹ ṣé sir.
Yeah.
Ẹ káàbọ̀, sir.
How are you there? Ah, ah. Ọmọ eléso.
Yes, sir. So, sir.
Ah, ah, how are you?
Fine, sir.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Ah, ah. Ọ̀gẹ̀dẹ̀ àti oranges.
Pineapples, watermelon, oranges.
Oh, that's good. Àwọn favourite mi gan nìyẹn.
Wow, that's great.
Ẹ ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Gbogbo ẹ̀ ni mo fẹ́ rà.
Oh, wow.
Everything.
Wow.
But ó máa ṣe calculations ẹ. So I wọnú ilé. So I will do all calculations and give you the money.
Thank you, sir.
Má bọ̀, ọmọ dáadáa.
Thank you very much, sir. Ẹ ṣé gan, sir.
Gbé sílẹ̀ mi, gbé sílẹ̀ mi, gbé sí mi, gbé sí mi, gbé sí mi, rọra o, rọra o. Ṣé bó o mọ gbogbo calculations, gbogbo owó ẹ̀ àbí? O mọ gbogbo owó ẹ̀? Ẹ wàá calculate fún mi. Má bọ̀, wàá calculate fún mi.
Ààyè wá dà, kò sáyè. Máa jẹ ọ̀gẹ̀dẹ̀ bí ọ̀bọ ni. Èmi tí mo wà available púpọ̀ jù. Mi ò lọ́gàá òṣì. Tẹ́mọ́mọ́ láti pé ní ṣé ni mo ti já fáfá.
Jókòó, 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 jókòó. Pẹ̀lẹ́. So, ṣé o ti máa ń kiri kọjá ládùúgbò yìí tẹ́lẹ̀ àbí àkọ́kọ́ ẹ̀ ni?
Mo ṣe bẹ̀rẹ̀ business yìí ni, so mi tí really mọ àdúgbò yìí dáadáa because I'm a graduate. Mo ṣe parí school, mo ṣe ní pé kí n bẹ̀rẹ̀ business. So ọkọ mi is not capable. Mo kàn ní kí n find something doing.
Graduate ni?
Yes, sir, I'm a graduate.
Graduate ni?
Yeah, I'm a graduate, sir.
Ó wá ní ọkọ ẹ̀ ò capable.
He is not capable.
So you are married?
I'm married.
Ọ̀gá o. Ẹ̀fẹ̀ tó wá yẹ kí owó business tó máa ṣe being a graduate pé, I mean, why this petty stuff?
That's why I could afford that, as in, I just have to start something. Mi ò fẹ́ jókòó sílé, mi like máa idle, kí n má ṣe anything. So èmi pé obìnrin ni mí, màá fẹ́ ra aṣọ, màá fẹ́ túnra ṣe. Ọkùnrin jẹ́ pé òun gan fúnra ẹ̀ gan láti ránjẹ sílé gan. I don't want to disturb him, so.
It's okay, it's okay. Ṣòrí, gbogbo ala máa ń gbàdúrà pé kí aláàánú wa kó wá wá rí.
Bẹ́ẹ̀ni, àdúrà ńlá ni.
Ó ti rá láàánú ẹ lẹ́ni.
Àmín Jésù.
Nítorí mo mọ̀ pé gbogbo gbà yìí pátápátá kò lè ju 2,000 or 3,000 lọ.
Ah, ní tí wọ́n ní ká ṣe cucumbers, bananas, pineapple, what 7K?
7,000.
Yeah, 7,000 naira.
Ṣé fruit tí wá wọ́n bẹ́ẹ̀ ni?
Nǹkan tí wọ́n gan Nàìjíríà.
Oh, it's okay. All right, ju gbogbo ẹ lọ. Gbogbo gbà ẹ̀, ṣó mọ̀ pé mo promise ẹ níta wípé gbogbo ẹ ni mo fẹ́ rà.
Bẹ́ẹ̀ni, sir.
I'll give you 50,000.
Sir?
You heard me right. N tó wà nígbà yẹn máa rà for 50K.
50K? Wow. Ẹ ṣé gan, sir. Thank you so much.
Kò pọ̀. Ah, wà á dúpẹ́, wà á dúpẹ́, wà á dúpẹ́. Ọmọ dáadáa lọ́wọ́ ẹ̀. Jókòó, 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 jókòó. You see, mo tiẹ̀ like ẹ. Tí èèyàn bá ṣèyàn lóore, èèyàn máa ń dúpẹ́. But ìdúpẹ́ tiẹ̀ tún yàtọ̀. Ó mọ̀ pẹ́ dùn.
Ẹ ṣé gan, sir.
Yeah, so good. Pé o wá tún mọ̀ pẹ́ dùn yẹn, ó dẹ̀ tún dùn rightly. Máa fi 50K sí.
50K.
Again, ó jẹ́ 100.
Ó jẹ́ 100K. Thank you so much.
Wà á dúpẹ́ lẹ́ẹ̀kejì ọmọ yìí.
Thank you. Oh my gosh, I'm so happy.
Let me tell you one thing.
Okay.
Tó o bá bá mi ṣeré dáadáa, máa fi 50 sí.
Yeah. Again?
Kò sí iye tí mi ò lè ná.
150K?
Kò sí iye tí mi ò lè ná.
Just for today?
Ẹ má ṣe ohun tí ò dára, ẹ má ṣe ohun tí ò dára, ẹ má ṣe ohun tí ò dára o.
Olúwa ní sọ̀la nínú sí inú sí mi o. Ọmọ ọlọ́sàn Wà. Ẹ kújọ́ mẹ́ta. Báwo ni gbogbo nǹkan? Let me assist you, let me assist you.
Leave it.
Kí ló wá kù? Ah. Ah. Ilé bíbẹ̀ kì í ṣe ilé Àlàní Pọmọlẹ́kùn, Àlàní Pọmọlẹ́rìn ló ń pè bí. Ah. Madam. Èmi ìkà o, màmá ìkà o, ìkànnì wọn kú ìkà o. Wèrè.
Kí ló ṣe?
Nothing, sir.
No, kí ni problem?
No, sir. Sorry, sir.
Lọ bá mi mú omi wá nulẹ̀. Lọ mú omi fún mi. Lọ fún mi lómi. Hey, bring this water.
Sir.
Ja, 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 ja. Já omi fún mi.
Sir, ṣé kìí ṣe màlẹ́yà ló ń ṣe yín?
Lọ mú mi wá.
Another one.
Lọ. Dàbí lọ, dàbí lọ. Omi o. Omi. Kẹ́rọ máa jẹ lé.
Ah, sir, sir.
Gbé sílẹ̀, gbé sílẹ̀, gbé sílẹ̀, gbé sílẹ̀. Ó yá, bàbá mi já.
Ọlọ́run ṣàánú máa ẹ̀kọ́ mi kú o. Ọlọ́run ṣàánú máa ẹ̀kọ́ mi kú o. Ọlọ́run ṣàánú máa ẹ̀kọ́ mi kú o.
Wọ́n bàbá mi já omi.
Ẹ káàbọ̀ mà. Ẹ káàbọ̀ mà.
Kí ló ṣẹlẹ̀ níbí báyìí?
Ó yà mí lẹ́nu o.
Ní kí ni? Kí ló ṣọkọ mi? Kí ló fa gbogbo mi lẹ̀lẹ̀?
Adamu yìí.
Omi lómi.
Bí ti báwo náà? Kí ló dé?
Adamu yìí o.
Darling, kí ló dé? Kí ló ń ṣe ẹ́? Kí ló dé tó gbé omi tó pọ̀ tó bí?
Adamu yìí. Ṣẹ́rí èmi fámi fámi lẹ́nu géètì níbí níbí wà. Ní ògbóni kẹ́mẹ́ pè mí pé kí n fáwọn olómi àwọn fẹ́ mọ̀ mi, ó yà mí lẹ́nu o. Ó yà mí lẹ́nu o.
Darling, darling, kí ló ń ṣe ẹ́ náà? Talk to me now. Èwo ni gbogbo omi tó ń mu yìí? Kí ló fa gbogbo eléyìí náà? Are you alright? Àkànbí? Wo? Jẹ́ kó bá mi pè yàn kọ́ bẹ́ẹ̀. Àkànbí.
Omi lómi.
You know what?
Ẹ má ṣe ohun tí ò dára.
Hello?
Ẹ má ṣe ohun tí ò dára.
Àkànbí.
Ẹ má ṣe ohun tí ò dára o.
Àkànbí. Jesus Christ. Kí ló ta ló wọlé wá?
Ọmọ ọlọ́sàn kan ní ògbóni kẹ́mẹ́rin lẹ́nu géètì níbi tí lọ́nà àwọn fẹ́ràn ọ̀sán lọ́wọ́ lè gbọ́sọ̀ síbí. Èmi tí àmọ́ gẹ̀rẹ́ mi lẹ́nu pé kẹ́mẹ́ jẹ. Lọ́ba wọlé lọ́ba jáde lọ́gá bá jáde pé ìhùn kí n fáwọn olómi mo fún olúbọ̀tù.
Ọ̀rọ̀ ilé ayé yìí kò yé mi mọ́.
Kó má jẹ́ kó bí mo lè ṣe máa ń sọ fún ọ̀bọ̀bọ̀ ìtọ́ tí mo sọ fún ọkùnrin ìtọ́ torí Ọlọ́run àfìgbà tó parẹ́, àfìgbà tó parẹ́ torí Ọlọ́run. Kó mi rò kó tí kò jẹ́ ká try. Àkànbí o, Àkànbí, darling, darling, come on.
Ikú pa mí o, ikú pa mí o, ikú pa mí o.
Ọmọ mọ́tò fún mi. Ẹ bá mi
Ó tó dé ibi ayọ̀
ẹ wá bá mi gbé, wá bá mi mọ́tò fún mi.
Bí ojú bá kojú, àlá máa tán, ọjọ́ ló ń pẹ́, ìpàdé kì í jìnnà, ọjọ́ ẹ̀san ti pé.
Mi lè dágbé, mi lè dágbé. Ikú ń jọ̀gẹ̀dẹ̀, ikú ń rẹ̀dí. Ikú ò mọ̀ pé nǹkan kan ló ṣáà máa pa àwọn oníjọ kan. Mo wí tó mo sọ tó fákànbí. Ah! Àfìgbà tákànbí kan tó kàn kúkú tó kúkú òfò, tí bàbá yín kúkú òṣì, tó kúkú ẹ̀sìn, tó kúkú ẹlẹ́yà. Pẹ̀lú gbogbo bí mo ṣe sọ fún tó, tó bá rí eléyà á kìbọ̀, tó bá rí tọ̀hún á kìbọ̀, gbogbo òhò báyìí jíjẹ, gbogbo ẹran jíjẹ ni ti bàbá yín. Ẹ́.
Màámi, èèyàn kì í sọ̀rọ̀ sókùú báyìí. Ikú kan náà ló máa pẹ̀dá. Ikú kan ló máa pẹ̀dá. Bẹ́ẹ̀ tún ṣe ń sọ̀rọ̀ yìí, ẹ bí ìgbà tẹ́ fẹ́ kókù nísìnyí.
So mo ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ torí ò pé tí ò mọ nǹkan tó ń sọ.
No, màámi, tí gbogbo wa bá dé bus stop wa, oníkálukú ló máa bọ́lẹ̀.
No, daddy yín ò tí ì dé bus stop ẹ̀ tó fi bọ́lẹ̀.
Báwo lẹ̀yin ṣe mọ̀?
No, daddy yín ò tí ì dé bus stop ẹ̀ tó fi bọ́lẹ̀. Ikú rádaràda.
Ikú ẹ̀sìn, ikú òṣì, ikú ẹlẹ́yà, òun làkànbí kú. Kó didi ọkọ tèmi kó wá lu mágùn.
Màámi, sábàbí nìyẹn.
Ah! Ah, no, no, no.
Ikú ò lè pààyàn kó má mú nǹkan kan dání. Kò yé yín, ẹni tí ikú máa mú pé òkè mágùn ló pa, á mú sábàbí wáyé ni. Sábàbí náà ló máa fà á kí mọ́tò fi ń pààyàn tí wọ́n fi máa máa rò wípé ẹ̀yà àkàdẹ̀ sọ pé mo mọ̀ ni mi ìbá má ti jáde o, mi ìbá má ti lọ Kọ́lá, mi ìbá má ti lọ sí Yànà Pájà o. Tó o bá lọ sí Yànà Pájà, ṣé ò ní padà kú ni? Ikú kan ló máa pè dáa. Ẹ jẹ́ ká kúrò lórí ọ̀rọ̀ yìí, màámi, ká jẹ́ kó kú sí mi. Kò yé yín, màámi, gbogbo bí ẹ ṣe ń sọ̀rọ̀, gbogbo ìtẹ̀ ń sọ bí wàá tẹ́ tún rọ́lọ́run létí ni. Ṣé ẹ fẹ́ kọ́lọ́run tún pa wọ́n padà ni? Ẹ fẹ́ kọ́lọ́run tún fìyà jẹ wọ́n ni? Ẹ stop, màámi, ẹ stop ṣe bẹ́ẹ̀.
See the way you are talking. O kàn ń sọ̀rọ̀ bí ẹni tí ó ti wà Leonard. Lẹ́yìn ọmọ tó jẹ́ wípé gbogbo wàhálà ìdààmú mi lórí yín, mo tún fi abroad lẹ̀, mo tún wá jókòó tì yín láti America, all the way from America. I came back home to come and sit with you guys. See the way you are talking. Ó wá sọ̀rọ̀ bí àwọn ọmọ ẹlẹ́ran. Ẹ̀yin daddy yín ìbákú sí yànnà pàjẹ́ ìbá. Àbọ̀lọ́rẹ́, seriously?
Màámi, don't let my role model see you saying this o.
Who is your role model?
Ah, àwọn tó ń sọ̀rọ̀ bí mo ṣe ń sọ̀rọ̀ yìí nìyẹn. Àwọn tẹ̀mí ń wò tẹ̀mí fi ń ṣe bí mo ṣe ń ṣe yìí. Ọmọ bàbá mi pọ̀ ọmọ lálọ́ mi, ẹ̀ ṣàṣìṣe. Wàhálà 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 o. Ah, àwọn yẹn ya wèrè gan, àwọn tẹ̀mí ń wò nìyẹn. Ó ṣe gbogbo ẹ̀, ó fi níláárí, ó fi lówó lọ́wọ́. Èmi náà ṣe màá fi lówó lọ́wọ́, màámi.
Who is Sasuse? Kí ló ń jẹ́ Sasuse? Kí ló ń sẹ̀?
Ẹ ká kò lórí ìyẹn, but gbogbo ìtẹ̀ ń sọ nípa òkú ọ̀run yẹn yóò ṣe bẹ́ẹ̀, àgbàlagbà ní màámi. Ẹ màámi, ẹ jẹ́ kó kú sùn àti pé oníṣìnà ni gbogbo wa. Tó bá jẹ́ pé ṣìnà lọ́lọ́run fẹ́ fi ṣèdájọ́ wa, gbogbo wa là ń lọ sọ́run àpáàdì o. Màámi.
Can you just keep quiet? Are you crazy? Are you out of your mind? Eh? Ká ní kò ń ṣe nǹkan tó ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ sí mi ni, Ọlọ́run bá ń gbọ́ máa bú ẹ látòrí délẹ̀ ni. Orí yín ò pé ni. Ẹ ń ronú rárá ni. See the way you are talking. Ẹ kàn sọ̀rọ̀ bí ọmọ tí. Oh my God. I don't even know.
Ẹ̀yin náà níyà wa, màámi, ẹ free, ẹ lè sọ̀rọ̀ sí wa bó ṣe wù yìí. Ká ní èèyàn kan ló lọ bá mi dánrọ́ ẹ̀ wò nígboro, màá nà bí kó kú kó yè ni o. Kò sí ṣìnà fúnlẹ̀ ká fi ṣàdúrà púpọ̀. Ẹ̀gbọ́n ó dà pọ̀ wà ní fridge. Gbé jáde, gbé jáde ká ṣe ṣàdúrà púpọ̀.
Ah, ìwọ Ọlọ́run, ṣé mi ti wá jẹ́ tán báyìí?
Kú a máa ṣàdúrà.
Ah,
Ọlọ́run àforíjì wọ́n.
Àbọ̀lọ́rẹ́.
Ọ̀tá fà sókè yídó borí ọba ayé kò rí ẹ tọ̀run wò ẹ́ o.
Padà sọ pé yes boss.
After you na you.
Àṣírí ìṣẹ́jú kan péré ló kù, wọ́n máa fi ìlé
After you na you.
Wọ́n máa wọ body wọn, wọ́n máa wá mọ̀ wípé na you be the number one.
ẹ̀. Àṣírí ó pọ̀.
Idán tó ń jẹ́ dán, idán tó ń pe dán ránṣẹ́.
Bàbá.
After you na you.
Oore kan ni mo kàn fẹ́ kẹ́ ṣe fún mi.
Kí nìyẹn, bàbá?
Bàbá wa wà mí.
Ẹ bá mi sọ fún yàrá ìyá wọn pé kán pay attention.
Wọ́n ti fetí gbọ́, wọ́n ti fojú
Bàbá, wọ́n máa pay attention nígbà tó ń bá ti ń gbọ́ gbogbogbò gbàgbàgbà.
Kò yí ẹ.
Wọ́n máa fojú sí i.
Wàá ṣeré.
Okay. Ẹ tí o bá pay attention, á gba suspension.
Wàá ṣeré.
Wọ́n máa gbà. Àtúgbà.
Mo like lyrics wèrè tó jù lẹ́yẹ. Ẹni tí ò bá pay attention ó máa gba suspension.
Bàbá, pension. Wọ́n máa wá gbà báyìí.
Ah, ọmọ àlè yìí ló ń bọ̀ yìí. Wá bí kí ló ń ṣe ẹ́? Èmi lèmi rọ̀yàn sí ẹ tí yàrá ìyá ẹ sọ pé àwa ò níṣẹ́. Ṣáájú ẹni tí ò níṣẹ́ lójú ẹ̀ wo bí gbogbo àwọn tó ń wò yẹn pẹ̀lú èmi, a lè ra gbogbo òórùn ẹ̀ pa. Tá bá ra òórùn ẹ̀ pa pátápátá tí ò ní mímọ́.
Àlàyé, kí ló dé? Kí ló ṣẹlẹ̀ tó ń fọtọ́ sí mi lára? Ṣé dandan ni? Ó ní kí n ṣe, mo dẹ̀ ní mi ò ṣe. Ṣé dandan náà fi ń báyàn ṣe ni? Ò dẹ̀ ṣí mi sílẹ̀ náà.
Ọlọ́run yẹ tó fohùn tútù bá mi sọ̀rọ̀. Ọlọ́run yẹ tó fohùn fẹ́ bá mi sọ̀rọ̀. Ká sọ pé bí Ọlọ́run lagídí lásán wò ó, máa ṣòro fún yàrá ìyá ẹ̀ ni.
Wàá ṣe kí ni? Wàá ṣe orò fún ta ni? Ṣé lè gbádùn ṣá? Ṣé o gbà ókè ṣá? Ìwọ àbálàrú ẹ̀ òjò jẹ́ kórìí ẹ̀ pé wàá ṣòro ìdílé fún ta ni? Kí ló ń ṣe ẹ́?
Ọmọ mo fún ẹ níyẹn, má ṣe bẹ́ẹ̀ mọ́ o.
Ẹ tí bá ṣe bẹ́ẹ̀, kí ló fẹ́ ṣe? Ó já wèrè náà, kí ló fẹ́ ṣe tí bá ṣe bẹ́ẹ̀?
Ó ta mí láyà.
Ẹ ta ni ẹ?
Ó ta mí láyà.
Ta ni ẹ? Kí nìkan tó fẹ́ ṣe?
Má ṣe kíní yẹn fún yàrá ìyá ẹ o.
Ó bí yàrá jẹ ẹ̀dá, kí ló fẹ́ ṣe?
Má ṣòro fún yàrá ìyá ẹ o.
Orí burúkú ló fẹ́ ṣe fún ìyá ẹ?
Ẹ jẹ́ ká sọ̀rọ̀ fáwọn ọdẹ yìí o.
Ẹ jẹ́ ká ṣòro fọ́mọdé yìí o. Ẹ jẹ́ ká ṣòro fọ́mọdé yìí o. Ẹ jẹ́ ká ṣòro fọ́mọdé yìí o. Ẹ jẹ́ ká ṣòro fọ́mọdé yìí o. Ẹ jẹ́ ká ṣòro fọ́mọdé yìí o. Ẹ jẹ́ ká ṣòro fọ́mọdé yìí o. Wèrè ọmọ, wèrè ọmọ, ó lóun ya wèrè.
A máa sọ̀rọ̀ fún
Bá a ṣe máa máa sọ̀rọ̀ fún ilé àkọ́kọ́ nìyẹn. Ṣé mi filẹ̀ filẹ̀ jáde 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 jáde. Ẹ ká ṣòro fọ́mọdé yìí o. Ẹ ká ṣòro fọ́mọdé.
Báwo? Come. Kí ló ṣe?
Babe, má worry jàre.
No, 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 no. Don't tell me that. O ò ṣe báyìí jáde náà dà. So, kí ló ṣẹlẹ̀ tó kọ change?
Don't worry, I'm fine. Don't worry, mo wà okay.
See, nǹkan tó bá ṣẹlẹ̀ gógó ni kò sọ fún mi. Gbà tó máa jáde, ó ṣe báyìí jáde. So, mood tó tún gbé wọlé, ó tún. So, nǹkan tó bá wà ńbẹ̀ ni kò ṣàlàyé.
Sweetie, I can't tell you. Mi ò lè sọ fún ẹ because I know you. Tí n bá sọ fún ẹ, o máa bínú. Mo dẹ̀ mọ̀ ẹ́ dáadáa, o máa react bákan bákan. And I don't want it. So just don't worry about me.
Babe, I promise you, I won't. Mi ò ní bínú. Nǹkan tó bá wà ńbẹ̀ ni kò sọ fún mi.
Ṣé báwọn guys máa ń sọ̀rọ̀ wọn fún ẹ ni? Mi mọ nǹkan tí mo rà nígbà àwọn guys yẹn. Every time tí wọ́n bá ti rí mi, wọ́n kàn máa ń ṣe jákujàku pẹ̀lú mi. Ó ní láti rí bó ṣe embarrass mi lénìí, tí wọ́n harass mi lójú títì. Wọ́n kàn ń tẹ̀ mí lára, náà ń tẹ gbogbo ara mi, náà ń ṣe jákujàku pẹ̀lú mi, tó ìtì ẹ̀ mọ́ mo fẹ́ ṣe. Wọ́n tún wá ní pé ẹ báwọn ṣe máa ṣe lọ títí pẹ̀lú mi nìyẹn, pé gbogbo ìgbà tí bá ti ń gba bẹ̀yẹn kọjá báyìí, àwọn máa máa harass mi ni. Àfi tí mi ò bá gba bẹ̀yẹn kọjá mọ́. That's the only way tí mo dẹ̀ lè gbà délé.
Omi ìpa àwọn guys tán wà ní junction tí junction yẹn, àbí?
Àwọn náà ni, the same guys. Babe, where you dey go? Where are you going?
Darling, take it easy. Mo kàn fẹ́ lọ síbẹ̀ yẹn láti lọ warn àwọn ẹranko yẹn ni.
No, don't, don't. Nǹkan tí mi ṣe fẹ́ sọ ọ̀rọ̀ ẹ fún ẹ láti ilẹ̀ nìyẹn because I know you. Do you know what? I'm fine. Ṣé bí mi ní nǹkan ṣẹlẹ̀ sí? So don't worry about it again. I'm fine. I'm okay now. Èmi màá mọ bí màá ṣe sort ara mi out, okay? Mo lè wá ọ̀nà míì tí màá máa gbà wálé. Mi ní máa gbà bẹ̀yẹn mọ́. So you don't have to go, please. Just.
Mo ti gbọ́ everything tó sọ. I'm not going there to fight, right? I just want to go there to warn them pé o kì í ṣe ẹni tí wọ́n lè máa rí fín. Kò jù bẹ́ẹ̀ lọ.
Babe, babe, I know you. I know you too well. Kò sí bó ṣe máa débẹ̀ yẹn tó ní bínú, tó ní jà. Please, ó di jó tó rọ Ọlọ́run, má jẹ́ ká tún lọ fa wàhálà mi tó máa tún fa nǹkan mi now. Do you know what? Let's just forget about it, okay? I am fine now. Mo ti wà okay. Ṣé bẹ́ẹ̀ mi náà ṣe nǹkan fún mo dẹ̀ ti gbàgbé ẹ̀.
Ó mọ nǹkan tó ń sọ ni, darling. Tí mi ò bá ṣe bẹ́ẹ̀, wọ́n yìí máa continue láti harass ẹ lọ. So let me just go there kí n kàn ṣàlàyé fún ẹ pé kò yí ẹ nǹkan tí mo fẹ́ lọ ṣe ojú ẹ lọ. Mi ò lọ jà, not violence, okay?
Okay. Okay, oh yeah, well, àjọ máa lọ.
Fine, yeah, let's go. No, ṣáwọn guys ni. Àlàyé, kí ló ṣe yín náà? Sórí gbogbo yín pé ṣá? Ṣe gbádùn ṣá? Ta nínú yín tó ń harass ìyàwó mi nínú ẹ̀mẹ́ta?
Kí ló ń ṣe é tó ń sọ̀rọ̀ sí lẹ́ẹ̀kẹ́ òsì?
Kò dẹ̀ ní dá fún ìyá ẹ̀.
Tí ìjà bá lọ jẹ́ lójú ọmọ sẹ́kàlẹ̀ jẹ́ máa.
Ẹ bọ́ síta! Bọ́ síta ń bìbá.
Ibo ni wèrè ti fẹ́ wọlé?
Mr. Tallest Man. Ṣé o pé gíga náà máa fi ń ṣe? Ṣé bébí dàbí ìyàwó lé lójú ẹ̀?
Ó tí ó ní ìgbà tó kọ sórí àbí? Ó ní ìgbà tó lórí ìgìsọ̀wọ́ àbí?
Ó máa jẹ.
Jáde síta lọ́yẹ̀ kó ṣú ọ̀fun ẹ. Tó bá ṣú ọ̀fun ẹ, jáde síta. Kí ló ṣe ogun yìí? Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe? Kí ló fẹ́ ṣe?
Kí ló ṣẹlẹ̀? Ta lè lè?
Wọ́n ti bí yín dá. Wọ́n ti bí yín dá. Wọ́n ti bí gbogbo yín dá. Sórí wọn. Wọ́n kí ló ṣe é? Kí ló ṣe é? Kí ló ṣe é? Kí ló ṣe yín? You again?
Ẹ má ṣe ohun tí ò dára, ẹ má ṣe ohun tí ò
Àwọn yìí mà ti fẹ́ lọ. Ọmọ wa bọ̀ wá bọ̀ wá sígbó.
Àbọ̀ àbọ̀ lọ́lẹ̀.
Abojú mi ni. Eh? Dear, let's go. It's a long story. Jẹ́ ká lọ. Ah! Àbí bọ̀bọ̀ ìkọ́ ni? Òun náà ni. Jẹ́ ká lọ. Jẹ́ ká lọ, jẹ́ ká lọ, jẹ́ ká lọ. Jẹ́ ká lọ, jẹ́ ká lọ.
Kí ló ń ṣẹlẹ̀ náà?
Máa explain fún tabadélẹ̀.
Babe, what's up? If you see wetin happen yesterday, you did not come.
Wetin happen again o?
Mr. Jide. You see the way she shouts with hey.
You didn't come. What happened?
Me, I did not beg o. He said, "Go outside, go outside." I don't know.
Why is he
Maybe because I came late, sha, I don't know.
Thank God I
See me, I did not beg o. I just, you know, me, I don't used to beg. I just go.
You see the way he embarrassed her yesterday.
Like, I don't understand.
What did she do exactly?
I don't even have time to beg anybody.
It's not even as if I like the man at all.
I don't know.
That's why I usually don't even come for his class. I don't even like maths in the first place.
Oh, I want to go and eat. I'm hungry like mad.
Ah, me too.
Okay.
Ẹyin ti fún náà.
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ dúró dè mí bí báyìí. Ẹ jẹ́ kí n sáré gba handout mi lọ́wọ́ Junior. Torí tí mo bá gbà ń sin, ẹ mọ̀ pé kò ní tètè dá padà.
Okay, má pẹ́ o, we are waiting for you.
Please wait for me.
Má pẹ́.
All right. Babe.
Bóyá ká jókòó síbẹ̀ yẹn jẹ́. Bóyá ká jókòó
Jẹ́ ká jókòó síbẹ̀ yẹn so that tá bá ẹsẹ̀ ò ní máa rè mí because I'm tired.
Yes? Who is that?
It's me, Labake.
Oh. Labake.
What's up, Junior?
Hey, I'm fine.
Ta ni baby ẹ?
You, of course.
Wo jọjọjọ, handout tí mo fẹ́ wá gbà. Please.
Well, your handout. You are such a stubborn goat.
Please be fast about it.
Okay. Handout. Yeah. Your handout. Handout.
Kí ni gbogbo rubbish yìí now? Why are you touching me?
Labake.
Labake what?
Labake.
What? What is it?
Labake. Labake. Oh. Labake.
Please stop, please, please, please.
Ohun tó ṣẹlẹ̀ ọ̀rọ̀ ìtàn ní bọ́dọ̀ ọ̀la ẹ wá wo àwọn ìran ìrankíran.
You don't know anything.
It's all good.
Okay. Ọmọ tó sọ.
Ṣé Làbákẹ́ ò tí máa máa pẹ́ báyìí?
Nǹkan tẹ́mi náà rò látẹ̀kàn nìyẹn.
Bóyá ká ṣe fún time díẹ̀ sí. Let me check.
Fast, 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 abeg, I want to collect my phone.
You ní phone, take.
Jọ, èmi nìkan lọ́lọ́run jogún ẹ̀ fún. My boyfriend just changed the phone for me.
Kí ni Làbákẹ́ wá ṣe nílé látàárọ̀ Ó dá wa dúró síbí.
I don't know. Shey you go and check? Shey you go and check her?
Let me go.
So only me you now go and leave me here. Abeg, let's go together. Tó tẹ̀ tí sún èmi báyìí, mo mọ nǹkan tó ń wò látẹ̀kùn báyìí.
Ẹ má ṣe ohun tí ò dára, ẹ má ṣe ohun tí ò dára, ẹ má ṣe ohun tí ò dára o. What goes around comes
And I'll make sure you rot in jail.
Ká fìyà jẹ aláìṣẹ̀.
You know you're my girlfriend.
Ọlọ́run
Báwo ni mo ṣe jẹ́ girlfriend ẹ? You asked me out and I said no.
Ọ̀rọ̀ ilé ayé yìí kò yé mi mọ́. Apanilẹ́kúnjayé ẹ ò rántí àtúbọ̀tán o. Èyí kò ju ewúro lọ.
What's going on here? What's going on here?
Junior raped me.
Ah!
Nothing.
Junior, why now?
Junior, you're so wicked, heartless. You have to report this to the school authority.
No, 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 please.
Don't near me.
I'll give you a huge amount of money, please.
Keep your money to yourself.
Please. You
Junior, why now? Why did you do that? Baby, sorry.
It's okay.
I'm sorry.
Don't touch her!
I'm sorry.
Sorry. Oh, Roko tó ṣe. Leave me alone. What is okay?
Baby, sorry.
Oh, Roko tó ṣe. It's okay. Ètò ẹ̀ka mú kò yẹ ká dáwọ́ náà pa.
Sorry, sorry, baby.
Useless human being.
It's okay.
Labake is okay.
Sorry, baby. Sorry, sorry. Sorry,
I am sorry.
I swear to God, I'm gonna report you.
Please stop, stop, stop saying that.
Ẹ má ṣe ohun tí ò dára, ẹ má ṣe ohun tí ò dára, ẹ má ṣe ohun tí ò dára o. What goes around comes around. Ká fìyà jẹ aláìṣẹ̀, Ọlọ́run ò fẹ́. Ọ̀rọ̀ ilé ayé yìí kò yé mi mọ́, apanilẹ́kúnjayé, ẹ ò rántí àtúbọ̀tán o, èyí korò ju ewúro lọ.
Kí wá ló dé tó park?
Wọ ọ̀rẹ́ mi, o mọ reason tí mo ṣe gbé ẹ wá síbí báyìí. Ògiri létí, èèyàn ló ń jẹ́ bẹ́ẹ̀.
I know, right?
Bó ṣe máa gbà mí ní o lórí ọ̀rọ̀ ọmọ ẹ̀ Junior. Ìwọ náà mọ̀rú great atrocity tí Junior commit. Ó dẹ̀ mọ̀ pé Àkànbí ṣẹ̀ṣẹ̀ kú ni. Ṣó tún wá dáa kí tún wá lose Junior? Ọ̀rẹ́ mi, mi mọ̀ bó ṣe fẹ́ ṣe. Gbà mí, ó dọ́wọ́ ẹ̀, please.
Má ṣe yanu, má ṣe yanu báyìí. Ah, wọ́n ti sọ pé iṣu ẹnu báyìí ló máa ń tọwọ́ ẹni bí pọ̀. Ìwọ ló bí Junior, ọmọ tèmi náà ni. Sórí ọ̀rọ̀ tó ń bà ẹ́ lẹ́rù yìí, tó ń bà ẹ́ lẹ́rù bọ̀ yìí, kò ṣe pé bóyá ó ti rùn kọjá bó ṣe lérò lọ. Ó sì wà ní ibi tó jẹ́ pé a sì lè fọwọ́ bò. Ó mọ̀ wípé kò ṣe Junior nìkan la need láti protect ṣá. Ṣorí mi náà ò fẹ́ korúkọ mi bàjẹ́. Mi ò dẹ̀ fẹ́ korúkọ school mi kó bàjẹ́. Àwọn èèyàn tó ní í ṣe pẹ̀lú wa, orúkọ wọn ò gbọdọ̀ bàjẹ́. Nǹkan tá ní láti protect ó pọ̀ gan. Ti Junior yẹn kékeré ni. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ni. Gbogbo bá ṣe máa ṣe tí sóyè ò ní rùn jáde.
Kò gbọ́dọ̀ jáde.
Tí ò ní rùn jáde. Gbogbo ẹ̀ lèmi máa ṣiṣẹ́ lé lórí. And I want you to rest. Please rest your mind.
Please.
Mo ti kẹ́mi sókè jù. Mo ṣáà wò pé mo lò ń lọ. Ẹ̀ jẹ́ adébẹ̀ yẹn, jẹ́ àṣekínní kan, gbogbo bó ṣe ń ṣe yẹn. Mo ti kẹ́mi sókè jù.
Máa kẹ́mi sókè.
Aṣọmọdé mọ́, please.
Ọ̀rẹ́ mi, máa kẹ́mi sókè. Àwọn ọmọ yìí náà ni mo ń wojú wọn.
I know.
Eh?
But you have to calm down, okay? I will handle it.
Please do.
Jẹ́ á lọ.
Please.
I will handle it. Fi dá mi.
Okay.
Fọkàn ẹ balẹ̀. Lọ sùn. You know I will do it. Anything for you now. Ah, ó ti pẹ́. Ah, mo dẹ̀ ní ṣáà rò pé kí ló fẹ́ wí, kí ló fẹ́ sọ.
Ẹ má ṣe ohun tí
I know. Jẹ́ tètè máa ẹ lọ wá lọ drop mi padà.
Okay.
What goes around comes around. Ká fìyà jẹ
Ẹ Ìkẹ́, gbogbo àwọn ọ̀rọ̀ tí mo máa béèrè lọ́wọ́ ẹ̀, mo fẹ́ kó sọ òtítọ́ fún mi nípa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ láàrin Junior àti Làbákẹ́.
Okay, ma.
Kí ni relationship tó wà láàrin Junior àti Làbákẹ́?
Kò sí relationship kankan láàrin wọn. Ọ̀rẹ́ jìjọ ni gbogbo wa. Lóòótọ́ Làbákẹ́ sọ fún mi pé Junior kọ ẹnu ìfẹ́ sí òun, àmọ́ òun kò gbà torí ìwé lòun wá kà ní school.
Kí ni Làbákẹ́ lọ ṣe ní yàrá Junior tó fi wá di wípé wọ́n wá ń rape ara wọn?
Níwájú Ọlọ́run àti ènìyàn, handout ni Làbákẹ́ lọ gbà ní ọwọ́ ẹ̀. Even àjọ lọ ni, àmọ́ ìta làwa dúró sí.
Ẹ dúró síta. Báwo lẹ ṣe wá mọ̀ pé Junior rape ẹ?
Nǹkan tí Làbákẹ́ sọ fún wa nìyẹn. But èmi béèrè lọ́wọ́ Junior pé báwo ló ṣe máa rape girlfriend ẹ̀. Ó dẹ̀ sọ pé òun ò rape ẹ̀, pé àwọn ṣeré débẹ̀ ni, pé kàn ń díbọ́ lásán ni.
Girlfriend ẹ̀?
Bẹ́ẹ̀ ni ma.
Ǹjẹ́ o lè sọ lójú gbogbo ènìyàn gbogbo ọ̀rọ̀ yìí bó ṣe sọ fún mi, ṣe o lè sọ lójú gbogbo ènìyàn?
Yes, of course.
Thank you.
Yes, ma.
Lara, why? Why? Why tó ṣe máa support Junior tó fi máa rope Làbákẹ́ bẹ́ẹ̀ yẹn?
Bí tí mo ṣe ní rope ẹ̀, ṣé o fẹ́ jẹ́ kí Junior lọ sẹ́wọ̀n ni? After all, ọ̀rẹ́ ṣáà ni gbogbo wa.
So inú ẹ̀ dùn bí Làbákẹ́ ṣe lose virginity ẹ̀ just like that?
Don't get it wrong. Kì í ṣe pé inú mi dùn, àmọ́ ọ̀bẹ ti gé ọmọ lọ́wọ́, ọmọ ti sọ bẹ́ẹ̀ nù. Ọ̀bẹ ti ṣe kó tó fẹ́ ṣe náà. Ṣé tí Junior bá lọ sẹ́wọ̀n yẹn ní pé kí virginity Làbákẹ́ kó padà ni? A lè mọ kó tó lè ṣẹlẹ̀ lọ́la, àwọn méjì lè padà fẹ́ra wọn.
Really?
Yeah.
Àwọn méjèèjì lè padà fẹ́ra wọn.
Yeah.
Ẹ ṣé, mo dúpẹ́ tí mo pè yín tẹ̀dẹ̀ yọjú sí mi. Ṣe rí gbogbo bá ṣe ń bètò yẹn bọ̀, gbogbo àwọn ìwádìí tá a ṣe pátápátá, a ti fìdí ẹ̀ múlẹ̀. A wá rí wípé àti Làbákẹ́ àti Junior, àwọn méjèèjì wọ́n wà ní relationship ni. Tó bá yẹ pé wọ́n ò sí ní relationship ní, gbogbo èyí tó ṣẹlẹ̀ yìí kò ní ṣẹlẹ̀. Now I want to make an example, màá tẹ́ bá ní bínú.
Torí Bíbélì náà sọ, ó ní ká wádìí ohun gbogbo dájúdájú, kí a dẹ̀ fi èyí tó jẹ́ òtítọ́ ká fi múlẹ̀. Gbà lọ́wọ́ mi, Làbákẹ́, be careful with it. Yeah, bring it forward. Now try to put this inside this place. Kò fi sí kó wọlé. Don't be naive, just put it in. Ṣé ti rí how difficult it is because kò stable? Alright, now. Ṣé ti rí? Ó túmọ̀ sí wípé tí Làbákẹ́ ò bá gbára dúró fún Junior, Junior ò lè wọlé sí rárá láíláí. Will you shut up? Àwọn méjèèjì ni wọ́n jọ mọ̀ sí. Ó ti wá ṣẹlẹ̀ ló wá ṣẹlẹ̀, ó ti ọmọ ti wá dà sí ó dẹ̀gbẹ̀, òun ló fi wá dẹjọ́.
Madam, ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́. Ah, ṣe rí gbogbo eléyìí tẹ́ ẹ̀ ṣe yìí kò possible. Bí ìgbà tẹ́ fẹ́ máa ti ọ̀ràn sí ọmọ ọlọ́mọ lọ́rùn nìyà. Èmi mọ ọmọ mi dáadáa. I know my daughter too well. Mo mọ Làbákẹ́ mi dáadáa. Kò ń ṣerú ọmọ bẹ́ẹ̀. Kò lè ṣerú nǹkan bẹ́ẹ̀ láíláí àti láíláí. Ṣebí Junior yìí ni ní ojú mi ló ti ń gbá Làbákẹ́ nídìí níta gbàgbà bí mi ò rí ẹni. Ṣé ọmọ gidi nìyẹn? No, ṣé ọmọ gidi ṣó máa ṣerú nǹkan báyẹn? Àmọ́ kò sí wàhálà. Mo rí i pé gbogbo ẹjọ́ tó wà lẹ̀, ẹ ti pa, ẹ ti kún, ẹ ti yanjú gbogbo ẹ̀ láàrin ara yín. Gbogbo nǹkan tó dẹ̀ ṣókùnkùn sẹ́dà kedere báyìí níwájú Ọlọ́run. Ṣé rí, Ọlọ́run máa ṣèdájọ́ ọ̀rọ̀ tó wà ní. Ọlọ́run máa ṣèdájọ́ ọ̀rọ̀ tó wà lẹ̀.
I understand you perfectly, but ṣe rí àwọn ọmọ tá a bí, tẹ bá ti ń drop wọn ní school, àwa làwa lè sọ onírúurú ọmọ tí wọ́n jẹ́. Ó ẹ kí ẹ láǹfààní. Ṣe rí àwọn òbí mi ò láǹfààní láti mọrú àwọn ọmọ tí wọ́n bí. Ó máa ń yà wá lẹ́nu báwọn òbí mi ṣe máa sọ pé, "I love you, bye mommy, good morning," and you don't know your children.
Madam, torí Ọlọ́run mo fi bẹ̀ yín, gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, ẹ̀yin náà ẹ gbọ́ ọ̀rọ̀ tẹ́ ń sọ fúnra yìí. Ṣé ẹ̀yin ò edit àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ ni? Ẹ kàn ń sọ̀rọ̀ anyhow. Ìwọ sọ, ò ń sọ ń sìn pé o ti rí eléyìí tó gba ọmọ mi ń dì. Ó dẹ̀ délé kó sọ fún mi. Àbábá lọ̀rọ̀ ẹ̀. Madam, a fi yín lẹ̀ pẹ̀lú Ọlọ́run, ṣé ti understand? Kò sí nǹkan tá a máa ṣe fún yín, ṣó yé yín? Babe, jà lọ.
Ọlọ́run á ṣèdájọ́.
Oya, oya, what's up?
Làkìrí mọ́ ni ohun tó ń ṣẹlẹ̀ lónìí, ọ̀rọ̀ ìtàn ní bòdọ́là. Ẹ wá wo àwọn ìran ìrankíran.
Get out! Orí ò pé, get out!
Ẹ má ṣe ohun tí ò dára, ẹ má ṣe ohun tí ò dára.
Bó ni bó ṣe ń ṣe? Is it that you are happy about it?
Ẹ má tí ò dára o.
Ọ̀rẹ́ mi, bí mo sọ fún ẹ,
What goes around comes
Thank you. Don't worry, don't worry. What are friends for?
Jẹ aláìṣẹ̀.
Báwo mo ti sọ fún ẹ pé kò fọkàn balẹ̀, èmi gan ò lè jẹ́ kí iléèwé bàjẹ́ mọ́ mi lórí.
Ọ̀rọ̀ ilé ayé yìí kò yé mi mọ́, apanilẹ́kúnjayé, ẹ ò rántí àtúbọ̀tán.
Ó ń ṣọmọ bẹ́ẹ̀ rárá.
Èyí korò ju ewúro lọ.
I think something is wrong somewhere.
Yeah, because I trust my girl. I trust her so much. Mo rí pé ó dà pé gbogbo kìíní plan work ni. Yeah, plan work ni. Because tí wèrè bá rojọ́, wèrè kọ́ ló máa dá.
Sure.
Ní báyìí, mo ní láti bí oyún ọ̀rọ̀ tó wà nù mí. Sweet pie. Darling, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣe?
Nothing. Kò sí nǹkan kan, má worry.
Darling, talk to me. Kí ló ṣe náà? Kí ló ṣẹlẹ̀?
Chief.
Chief Benson. Kí ló ṣe?
Ó fi tipátipá bá mi ní àjọṣepọ̀.
What? Chief Benson. Omi kò rape ẹ. But how come? Báwo ló ṣẹlẹ̀?
Mo wà ní kitchen.
Yes.
Mo ń dáná lọ́wọ́. Before you know, you come grab me fún.
Chief, chief, ẹ dúró, ẹ dúró, ẹ dúró, ẹ jẹ́ sọ̀kọ̀ fún yín, ẹ jẹ́ sọ̀kọ̀ fún yín, ẹ jọ̀ọ́, chief, wedding mi, wedding mi, ẹ jọ̀ọ́, ah, yé, yé, chief, ah.
Oh, ah, ah, Chief Benson, aṣọ olórí burúkú ni máa ń ṣá. Oh, tó bá pẹ́ tó ti ń ṣe, eléyìí ló máa fi ṣàṣemọ́. Eléyìí gangan ló máa fi ṣàṣemọ́. Máa bá orúkọ ẹ̀ jẹ́ ni, máa gbé káàkiri internet. Leave me alone.
Darling, ẹ má ṣe yẹn, ẹ ìtìjú ló máa jẹ́ fún àwọn méjì o.
Don't tell me that. Ìtìjú wo ló fẹ́ jẹ́ fẹ́mi àti ẹ?
Calm down, calm down. Considering the fact that our wedding is months away, can't you see? Eh, my love, eh, calm down.
Èmi gan tí mo ní ẹ gan, mi ò tí ì touch ẹ láti jọ yìí. Mi ò fọwọ́ kàn ẹ, mi ò súnmọ́ ẹ.
Láti ọjọ́ sí date àtijọ́ agree pé alẹ́ ọjọ́ wedding láṣẹ máa súnmọ́ra wa. Chief Benson kò ní dá, ò ní ṣoore láyé ẹ̀, ò ní ṣeré láyé wa àti títí títí kọ àwọn ìran ìran dínú ẹ̀. Ẹ tí téèyàn ò bá lè mọ̀, mo fà ilé kòtò náà lọ́wọ́.
Ṣé you see? Mo like eléyìí. Eléyìí. Ah, fine gan.
Colour yẹn kọ́ ò tiẹ̀ wo colour yẹn, ṣé colour yẹn máa lọ pẹ̀lú
Like, you know me, mo like pink gan.
Pink, okay.
And then,
Okay.
ó ní nǹkan tí mo
No, hold on, hold on, hold on, hold on, hold on, nǹkan. Bàtà yìí.
Ó ní ìyí tí mo rí. Ẹ jẹ́.
Okay.
Let me show you. Jẹ́ fi yẹn hàn yín.
Okay. This one.
What do you think?
Fine, but mi kàn wo colour yẹn pé colour yẹn ò lè lọ pẹ̀lú ìtí aṣọ tó rí lẹ́ẹ̀kan yẹn. Ṣé you get?
Then let's yellow ma.
So eléyìí ò lè lọ pẹ̀lú colour aṣọ tó mú náà dressing. Kí ló ṣe é? Díà? Díà? Darling! Ah! Darling, kí ló ṣe é náà? Babe! Babe!
Congratulations, sir. Ìyàwó yín ti lóyún. She's 3 weeks gone.
No, doctor, ẹ má bínú. Ó dà pé mix up wà nínú result then tẹ̀sán sìn.
Not at all. I just said your wife is 3 weeks gone.
How come?
I don't know.
Ah.
Babe, mi ò tí ì get ẹ̀. Doctor sọ pé ó lóyún. But mo rántí dáadáa pé fúnra mi mo lọ ra àwọn oògùn tán ní ká lò fún ẹ tó dẹ̀ lò tó dẹ̀ flush out. So, mo lóyún ti wá.
Kò yé mi ná.
God. Bí gbogbo ẹ̀ ṣe jẹ́ nìyẹn. Bá ṣe bẹ̀rẹ̀ gbogbo òrìn àgbọ̀n àtàbọ̀ wa, a padà sí hospital. Láti sọ pé ká dọ́gbọ́n sóyún ẹ̀ pé ká yọ. But doctor jẹ́ kó yé wa pé a gbọ́dọ̀ try ẹ̀ due to àwọn drugs that he take, medication that he lò, pé 80-20 chance ni ó lè bá home bẹ̀ jẹ́. Best thing for us to leave the pregnancy. You understand? So pé the only thing tá a lè ṣe ni pé ká máa fàdúrà ràn lọ́wọ́. Tí mo dẹ́ pé well, kí n má kọ́ lóko yẹn lọ́rùn, a bẹ̀rẹ̀ àdúrà. But ìgbà tó máa bí oyún yẹn, ó bí tán báyìí ló ń gbọ́ràn lọ. Bí nǹkan yẹn tó ṣẹlẹ̀, bóyá ìṣẹ̀lẹ̀ tí ìyàwó mi kú, ìbínú yẹn mo gbé lọ sílé chief. Getting there, mi tẹ́ mọ nǹkan tó ṣe mí jọ yẹn because orí mi ti dàrú. Mo láti bá chief fà wàhálà. Bí mo ṣe ń bá sọ̀rọ̀ lọ́mọ ọkùnrin ẹ̀ kan jáde. Ìyẹn sọ pé mo ń sọ daddy o. Lórí nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú pains yẹn, mo ṣe fi ìbínú ti bọ́ yẹn pé sórí ẹ̀ dàrú ni. Ọmọ yẹn forí gbálẹ̀. Wọ́n wá ń jẹ́ kó yá àwọn yẹn pé ọmọ yẹn ti kú. Ìyẹn ló gbé mi lọ sí ẹ̀wọ̀n alákọ̀ọ́kọ́. Mo wá wò pé ta ni mo trust tó lè bá mi tọ́jú ọmọ yìí. Torí ẹ̀ mo ṣe fi Làbákẹ́, mo ṣe fi kọ́ ẹ lọ́rùn. Because mo trust ẹ. Mo mọ nǹkan tó ti ṣe fún mi. Ṣé wàá rí ọmọ chief tó ń sọ pé ó kú yẹn? Ó ní guy tó wà ní T junction tó wọn àtàwọn boys ẹ̀ máa ń harass ẹ̀ tó bá ń lọ sọ́fíìsì or tó ń bọ̀ láti ibi iṣẹ́.
Júnà, tí gbogbo story ẹ̀ yìí tó bá yé mi dáadáa. So nǹkan tó ń try láti sọ fún mi ni pé boy tí ó rape Làbákẹ́ àti Làbákẹ́ àti bọ̀bọ́ Àbọ̀lọ́rẹ́ ọmọ ọ̀ta tó máa ń disturb yìí, àwọn mẹ́tẹ̀ẹ̀ta, chief ló bí wọn.
Exactly, my dear. Yeah. Chief òun ló bí àwọn mẹ́ta.
Ọ̀rọ̀ ìtàn ní bòdọ́là, ẹ wá wo àwọn ìran ìrankíran.
Darling, I love my wife. You two know that. Then I love my wife. Ìwọ lẹni tí mo trust jù kó lè bá mi tọ́jú ẹ̀. Bí mo ṣe pàdánù ìyàwó mi, mi fẹ́ pàdánù Làbákẹ́ bẹ́ẹ̀. I'm very sorry. Tí n bá hàn tẹ lórí ẹ̀.
Làbákẹ́, poor girl. Àánú ẹ̀ kàn ṣe mí ni. Fún gbogbo àjálù tó ń ṣẹlẹ̀ sí ní kékeré. I mean, that girl is just too young for her to be going through all this. I really feel for her. Ibo gan ló tiẹ̀ wà báyìí? Because àtìgbà tá a ti dé ààrẹ o. Ibo ló wà?
Ó máa wà nínú room ẹ̀.
Ah, let's go and check on her. Let's go.
Mo sọ fún ẹ, mo ló lè máa sùn.
Ó tiẹ̀ ní ìdí ẹ̀.
Tó bá sùn díẹ̀, bóyá ara ẹ̀ á tún lè balẹ̀.
Á tún balẹ̀ yá, òótọ́ ni. Èmi ò bá ní kó jẹ́ kó sùn díẹ̀, tó bá dẹ̀ máa fi jí, ara ẹ̀ á ti balẹ̀ tán.
Làbákẹ́. Làbákẹ́. Dèjì.
Yes, dear.
Ọwọ́ ọmọ yìí tutù bákan bákan.
Tutù.
Bá mi feel ẹ̀. Ọwọ́ ẹ̀ tutù. Àbúrò mi, bá mi feel ẹsẹ̀, bá mi feel ẹsẹ̀.
Ẹ ò rántí àtúbọ̀tán o, èyí korò ju ewúro lọ.
Làbákẹ́. Ẹ mọ̀ gbà mí kẹ́.
Kádàrá mi.
Làbákẹ́. Ah, hey, hey. Ọlọ́run ṣàánú. Làbákẹ́. Làbákẹ́. Ah, Dèjì. Hey, hey. Kí ló ṣẹlẹ̀ sọ́mọ ẹ̀? Làbákẹ́.
Jókòó, jẹ́ ká máa lọ sọ́sítù, má ṣe mọ́. Jẹ́ ká máa lọ sọ́sítù.
Ọlọ́run ṣàánú. Làbákẹ́.
Ọjọ́ ló ń pẹ́, ìpàdé kì í jìnnà, ọjọ́ ẹ̀san ti pé. Ọ̀tá fà sókè yídó borí, ọba ayé kò rí ẹ, tọ̀run wò ẹ́ o. Ẹ wá wo àwọn ìran, ìrankíran. Ìran wọn, ìrankíran, àbí kílẹ̀ ti pè é. Ẹ wá wo àwọn ìran, ìrankíran. Mo sọ síwájú wípé bí epo ẹ̀pà kò bá ti dára, ọmọ inú rẹ̀ kò lè sùn. Àwọn ìran, ìrankíran. Bí bàbá lọmọ rí, bọ́kọ ṣe rí níyàwó rí o. Ẹ wá wo àwọn ìran, ìrankíran. Ẹgbọ́n náà, ṣé ègún ni àbí àjogúnbá? Ó sún mi o. Ẹ wá wo àwọn ìran, ìrankíran. Ìran wọn, ìran wọn, ìrankíran ni o. Ẹ wá wo àwọn ìran, ìrankíran. Ṣé ti wo eléyìí, ṣé ti fi kọ́gbọ́n o?
Victory, àná yá ẹbí kó kúkú yìí.
Ẹ pa wọn o, ṣebí akọ̀wé òkú.
Ṣé ti gbọ́? Ṣebí Adéníkẹ́ Bíṣà ló tún ṣe o. Àkọ́tún ọgbọ́n, àkọ́tún agbára. Wàsíù Bámidélé ló darí ẹ̀.
Ó dá padà fún ẹ last two card.
ló pákéjì ẹ̀ mo wí o. Ẹ kú iṣẹ́. Dayọ̀ Distinct aláwàdà a tún máa ṣe mìíràn. Àmì ó ìrankíran o ní ìran wọn.
Èyí lọ́bẹ̀ ká ṣẹ̀tẹ̀ tí ìjábọ̀ gan fẹ́mi fi peg mọ́. Ìwọ Jésù.
Bí ojú bá kojú àlà á máa tọ́, ọjọ́ ló ń pẹ́, ìpàdé kì í jìnnà, ọjọ́ ẹ̀san ti pé.
Mr. Man, hands up.
Ta ni mò ń wò lẹ́lẹ̀?
You are under arrest.
Junior.
Officer,
Junior.
Stand back.
Ẹ Abọ́lọ́rẹ́, Abọ́lọ́rẹ́, ọgbẹ́ Jésù. Yẹ yẹ yẹ. Ta ló ṣe ìwọ ọmọkùnrin ni? Ó jẹ́ fọ́rọ́ yàrá. Ìwọ ọmọkùnrin fọ́rọ́ yàrá kò tiẹ̀ má wàá ro tèmi. Àkọ́bí, àkọ́bí ó ti bọ́ mi sí òhò. Ìhòòhò ni mo wà. Ẹ gbà mí. Junior, Abọ́lọ́rẹ́, Junior, wojú mi. Ọmọkùnrin bá mi. Ìwọ ọmọ bá ti ro tèmi. Ó bá ro tèmi.
Move it.
Ó bá má fọ̀rọ̀ yàrá. Ó bá ro tèmi. Ó bá ro tèmi, ìwọ ọmọkùnrin yìí. Junior,
Kó bá ti dára ọmọ inú rẹ̀ kò sọ. Bí bàbá lọ́mọ rí bọ́kọ ṣe rí níyàwó rí o. Ẹ wá wo àwọn ìran ìran kìran. Ẹgbọ́n ló ṣe ègún ni àbí àjogún bá? Ó sún mi o. Ẹ wá wo àwọn ìran ìran kìran. Ìran wọ́n, ìran wọ́n, ìran kíran ni o. Ẹ wá wo àwọn ìran ìran kíran. Ṣé ti wo eléyìí, ṣé ti fi kọ́gbọ́n o? Ẹ̀yin ọba yìí jẹ́. Ẹ wá wo àwọn ìran